Mo kí bàbá mi Àdìsá ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà tó gorí àpáta lọ rèé létéńté, ojú tó lé ojú tó ko, olówó orí ọkọ tó yọ̀ sí, bàbá Adérọ́pò, bàbá Michael, bàbá Yọ̀mídé, bàbá Ronaldo, bàbá Àṣàbí. Bàbá, ẹ kú sùúrù, mo kí yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, á délẹ̀ lérí. Ó ń sọmọ olókùú bẹ́ẹ̀ ni àní símọ̀ ya ẹ̀. I will be very brief. Ẹ mo ti ní mi ò ní sọ̀rọ̀ léni tẹ́lẹ̀, bọ̀ ìdí tó jẹ́ kí n sọ̀rọ̀ ni wípé mo gbọ́ nínú ìròyìn wípé Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams, wọ́n fi àwọn ẹ̀sùn kankan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé wọ́n intrude sínú privacy àwọn léléèbó, pé wọ́n tójú bọ ìgbésí ayé àwọn tí ò sì yẹ kí wọ́n tójú bọ̀. Kí ni ìgbésí ayé ni? Wọ́n ní wípé call táwọn kan tán pè láàrin àwọn àti ẹnìkan, pé ó ṣe jẹ́ wípé olóyè Sunday Ìgbòho ní lọ́wọ́, pé bó ló ṣe jẹ́ dé ọwọ́ olóyè Sunday Ìgbòho. Wọ́n tún wá ń sọ bí ìgbà tó jẹ́ wípé bóyá ká ní pé wọ́n doctored voice note yẹn ni, pé bí ìgbà tán kàn mú àtàmọ́ mọ́ àtàmọ́ pé lọ̀rọ̀ voice note yẹn. Lóòótọ́, ó dáa kéèyàn ó defend ara ẹ̀ níbi tó bá rò pé òun ti lè ríra ẹ̀ defend. Kò sì sí ẹ̀dá tán máa sọ̀rọ̀ ńpa ẹ̀ tó náà ní bọ́ta láti wí ohun kan àbí méjì láti ṣàlàyé. Àmọ́ ìbéèrè tèmi rèé tí bàbá wa ààrẹ Gani Adams wípé ṣé èèyàn kan wà tí ń lo ohùn wọn ni? Ẹ gbọ́, ṣé èèyàn kan wà tó jẹ́ wípé òun náà lórí ọ̀fẹ́ Ọlọ́run dá débi pé ó lè lo ohùn wọn, ó lè sọ̀rọ̀, tó sì jẹ́ pé tó bá ṣe sọ̀rọ̀ yẹn yóò dà gẹ́gẹ́ bí ẹni wípé ààrẹ ní ń sọ̀rọ̀? Ìbéèrè àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n wá sọ wípé olóyè Sunday Ìgbòho ó intrude sínú privacy àwọn, pé ọ̀rọ̀ tí àwọn sọ ní ìdákọ́ńkọ́ pẹ̀lú èèyàn lórí ayélujára, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó sì jẹ́ wípé olóyè Sunday Ìgbòho ṣáni lọ́wọ́. Ẹ̀bi ta ni? Now, ta ni Ààrẹ Ọ̀nà Kakanfò àti wọn, ta ni wọ́n jọ ní conversation yẹn? Ẹni tí wọ́n jọ sọ̀rọ̀ yẹn ló yẹ kán bí náà ń pé èéṣe tó ju voice note, tó ju voice record yẹn síta. Then kí ló dé tó fi record ẹ̀? Inú mi á dẹ̀ dùn tí mo dẹ̀ nígbàgbọ́ wípé ẹni yẹn ṣì ń bẹ láyé, léyìí tó yẹ kí ààrẹ jẹ́ kí wọ́n pè é kó lè yànnàná, kó tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Tó bá tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ yìí, ó ní ó ṣàlàyé pé ó dá o, bí voice note, bí recording tó ń ṣe o, bó ṣe dé ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òṣàrè. Ẹni yẹn nìkan ló wà in the right position láti sọ fún wa. Kì í ṣe pé ààrẹ ọmọ sọ pé olóyè Sunday Ìgbòho intrude sínú privacy àwọn. Ẹ má gbàgbé pé olóyè Sunday Ìgbòho ò sí níbi tẹ́ ẹ ti jọ ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹni tó record yín. Ẹni tó record yín, òun ló mọ reason, ìdí pàtàkì tóun fi ṣe bẹ́ẹ̀. Kì í ṣẹ̀bi anybody. Tẹ́ ẹ bá wá ní látọ̀dọ̀ olóyè Sunday Ìgbòho ní voice record yẹn ló ṣe di tọ́rọ́ fọ́nkálé, báwo ló ṣe dé ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá? Ìyẹn ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣèwádìí o, ààrẹ.
Èmi dẹ̀ sọ, ó wù wá kí ìrẹ́pọ̀ kó wà láàrin ẹ̀yin tá à ń pè láṣíwájú ìran Yorùbá. Ẹ̀yin àgbà náà lẹ sì ń sọ ó tó, ẹ má bínú kó tó ṣe bí òwe pé ká dọ̀bálẹ̀ fáràrá kò ní á mọ́ ga. Ààrẹ, ẹ rí i pé ní ọ̀pọ̀ ọ̀gbà tán bá lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ṣe báyìí, bàbá yóò padà bọ́ta, yóò ní ẹ má bínú. Òyìnbó ní kinní kan láyé, tóyìnbó bá lóo ṣẹ̀, tó bá ti lè sọ fún òyìnbó wípé "Ah, I'm sorry," ó ti tán. Gbogbo ìtakùrọ̀sọ yìí tó ń fa gbẹ́mi sí omi òtó yìí, nǹkan tó simple ni, nǹkan tó simple ni tá a fi ṣẹ̀ṣẹ̀ ń wá tí ọ̀yà máa wá kiri. Kí ibà káàrẹ̀ ọ̀nà kàkàfò kàn sọ wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú, ó ṣèèṣì ni, ọ̀rọ̀ tí mo sọ kò rí bẹ́ẹ̀. Wọ́n wá sọ nú àwọn ọ̀rọ̀ kan wípé rumour, àwọn sọ pé rumour ni. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ ẹ̀ sọ pé rumour ni, torí pé nínú first record yẹn ẹ̀ ń sọ authoritatively wípé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kúrò nílé ní 2:45 a.m., if I'm not mistaken, ni wọ́n lọ sí ọ̀dọ̀ Mr. Tayo Ayinde, léyìí tó túmọ̀ sí wípé ẹni concrete evidence lọ́wọ́ lórí ẹ̀ ni. Ẹ̀yin náà lẹ sọ ọ́, Ààrẹ Ọ̀nà Kakanfò. Èmi ti sọ tẹ́lẹ̀ pé èébú àbí nǹkan kan yẹn mi ní ṣe mọ́. Ẹ dẹ̀ rí i pé mi ò béèbú, mi ò bú yín, ààrẹ. Bọ̀ torí ọ̀rọ̀ tí ó jáde láàárọ̀ yìí ló jẹ́ kémi náà ó gbìyànjú láti yànnàná ẹ̀ pé báwo ló ṣe jẹ́. Ẹ jẹ́ àkọ́kọ́ gbàgbé pé ó di tọ́rọ́ fọ́nkálé lórí social media. Ẹ jẹ́ ká gbàgbé wípé bóyá ọ̀dọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà in a voice note ti dọ́wọ́ gbogbo media. Ẹ jẹ́ wá bira wa léèrè wípé kí ni motive tó wà behind ẹni tó record wọn, tó record ààrẹ? This should be a private discussion. How come tó wà recorded? How come tó dọ́wọ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ẹ mọ́kulẹ̀ jẹ́ á máa fọ̀pá pọ̀ọ̀lọ̀pọ̀ọ̀lọ̀ péjò sàn án láàrin ajé ní mú ní pẹkọrọ. Ibi tó yẹ káàrí Ọ̀nà Kakanfò taná wò nìyẹn. Léyìí tó túmọ̀ sí wípé àwọn fúnra ara wọn náà fààyè lẹ̀ fọ́tà. Olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ èé ṣọ̀tá ààrẹ Gani Adams. Léyìí tó sì dá mi lójú náà wípé ààrẹ Gani Adams kì í ṣọ̀tá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ààrẹ wa tún sọ kinní kan, wọ́n ní wípé olóyè Sunday Ìgbòho ọmọ pọ́n àwọn lé lójú àwọn, wípé ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n máa sọ lẹ́yìn. Ẹ̀yin Yorùbá náà lẹ sọ pé èèyàn á máa bú ọba lẹ́yìn ọba, kó déwájú ọba kó lóun ò bú ọba. Àpọ́nlé ni wọ́n pọ́n yín lé ni, wàláì tàláì. Gẹ́gẹ́ bí ọmọlúàbí, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tòótọ́, ààrẹ, ẹ̀yin àtolóyè Sunday Ìgbòho ṣá máa ń sọ̀rọ̀ dáadáa nígbà tí struggle yẹn ń lọ. Ọ̀pọ̀ nǹkan lolóyè Sunday Ìgbòho ṣá máa ń carry yín along pẹ̀lú. Kí ló wá dé tẹ́ ẹ jẹ́ kí relationship yẹn kó yìnrìn? Kí ló dé tẹ́ ẹ jẹ́ kí ìbáṣepọ̀ yẹn kó mẹ́hẹ débi wípé ẹ wá sọ̀rọ̀ téèyàn kan fi wá record ẹ̀ tó wá fi mú àwọn kókó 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 jáde? Èmi gbà ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé maybe the voice note has been doctored, tàbí pé bẹ́ẹ̀ ṣe sọ pé àtàmọ́mọ́ àtàmọ́ ni pé join join ni, fine.
Bọ̀ àwọn ibì kan wà tẹ́ ẹ fọwọ́ sọ̀yà wípé ẹ ní ẹ̀rí rẹ̀, pé ẹ ní document tẹ́ ẹ lè send, pé ẹ̀yin gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, pé ní àwọn tí ń fún yín ní information, pé ní àwọn tí ń fún yín, tí ń sọ bí nǹkan ṣe ń lọ fún yín. That means to say, ẹ̀yin fúnra ara yín, ẹ ti indict ara yín. Ẹ gbọ́, I don't want to repeat the voice notes. Èmi dẹ̀ sọ àti bàbá wa Táyọ̀ Àyìndé, Olóyè Sunday Igboho làwọn ò jókòó pẹ̀lú Mr. Táyọ̀ Àyìndé, who happens to be the chief of staff Lagos State. Wọ́n làwọn ò jókòó pẹ̀lú wọn rí. Wọ́n láwọn ò jókòó pẹ̀lú wọn rí, pé àwọn ò ní meeting rí, pé kí ló fẹ́ pa wọ́n pọ̀. Now, ta ni ń parọ́? Ìbéèrè ni, ta ló ń parọ́? Ẹ ló ṣe meeting ní 2:45 a.m. Olóyè Sunday Igboho ní àwọn ò tiẹ̀ fojú kan Mr. Tayo Àyìndé rí, tèlè tàṣe pé àwọn ò jọ ní ìpàdé ìdákọ́ńkọ́ kankan táwọn ò tiẹ̀ wá sọ̀rọ̀ lórí bọ́n ṣe fẹ́ máa dúnkokò mọ́ ẹni tá à ń pè ní assassination. Pé láti gbìyànjú àwọn òfin ibìkan jókòó pẹ̀lú èèyàn kankan láti sọ̀rọ̀ pé à ń fẹ́ gbẹ̀mí ẹnikẹ́ni. Ààrẹ, ọ̀rọ̀ yìí ẹ̀yin náà lẹ lè ṣàtúnṣe sí i. Ẹnu ọmọ ọ̀gbà yá pàdé mọ́, ẹnu tiwa yóò gbà á, ẹ̀yin fúnra ara yín iná lẹ lè ṣàtúnṣe. It is just a retraction. Káyọ̀sẹ̀ wàá máa sọ pé wọ́n dókítà rẹ̀ ní kinní kan ní àtàmọ́mátàmọ́ ní àwo kan ní, bí ìgbà tá à ń fa ọ̀rọ̀ gùn ni, bí ìgbà tá a tó fẹ́ kọ́rọ̀ yẹn ọmọ gùn sí ni. Ẹ̀yin àgbà náà lẹni tẹ́lẹ̀bí bá ti mẹ̀bi ẹ̀, tẹ́lẹ̀ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà kan gbà tẹ́ polóyè Sunday Igboho ṣàní ẹ̀ńtátẹ́nà, bàbá yìí jáde, wọ́n ní ààrẹ àwọn ló sọ bẹ́ẹ̀, àwọn sì gbà, àwọn wá ń pe ààrẹ kan máa bọ̀, kan jẹ́ káwọn jọ ṣe. Táwọn bá ń ṣe nílànà páwọn ẹ̀ńtátẹ́ẹ̀nì, káwọn máa ṣe ní ìlànà pé àwọn mú lọ́kùnkúndùn pé àjọ délẹ̀ lérí. Ẹ dákun, a need unity nílẹ̀ Yorùbá, a ní ìdí ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Yorùbá ló gbé Nàìjíríà dání báyìí. Ọ̀pákùtẹ̀lẹ̀ tó gbé Nàìjíríà dání Yorùbá ní. Kò wá yẹ kó jẹ́ pé láàrin wa náà látún ti máa bára wa jà. Ó yẹ ká ṣera wa lọ́kan ni, ká ṣera wa ní òṣùṣù ọwọ̀. Ẹ wà àwọn ẹ̀yà yòókù, níjẹ́ ò lẹ́ tó gbọ́ pákáléke mọ́. Sẹ́rí pé ní kálukú ti ń tọwọ́ ọmọ rẹ̀ bu aṣọ. Káwa Yorùbá náà káwa ṣera wa lóṣùṣù ọwọ̀, kájọ rìn pọ̀. Wọ́n ní àìrìnpọ̀ ejò ní fìyà jọ méjò. Tọ́ka bá síwájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójòlá wọ́ túrúrú bọ̀m lẹ́yìn, tí èrè gbogbo wọn tán lọ, ẹ̀dúró náà ta ló tó kojú àfàyàfà. Bàbá lẹ́yìn bàbá wa yìí tẹ̀ ń ṣíwájú, táwa ọmọ yín tá a wá tẹ̀lé yín lẹ́yìn, ọkàn tiwa náà balẹ̀ pé alẹ́ níwájú, àwa máa dára lẹ́yìn yín, torí wípé kíni a ti ń wò yín níwájú pé kò sí ọ̀ràn, kò sí ń tá a lè fà tẹ́ ẹ̀ ní bá wa tán. Àmọ́ tó bá ti wá di pé gbẹ́mi sí omi ò tó, ìlara.
Àbí nǹkan ti ń wáyé láàrin ẹ̀yin àgbààgbà wa, ẹ wò ó, ìfàsẹ́yìn ni fún ìran Yorùbá. Ẹ gbọ́, ìfàsẹ́yìn ni ló máa jẹ́ fún ìran Yorùbá. Ẹ wò ó ní ìsìn, very soon now, if care is not taken, àmọ́ Yorùbá ó bẹ̀rẹ̀ sí ní lọ rèé kọ́ Ifá ní Brazil, torí gbogbo àṣà Yorùbá pátápátá ní Brazil ti adopt. Gbogbo culture àti ìṣe Yorùbá, àṣà àti ìṣe Yorùbá, wọ́n ti adopt ẹ̀ ní Brazil. Kí ló dé tẹ̀yin bàbá wa tẹ́ ẹ̀ wá pé bíríkótó, kẹ́ ẹ pé bíríkòtò, kẹ́ ẹ wo ọ̀nà tá a fi lè tẹ̀síwájú? Ó ṣe wí jẹ́ wípé ibi tẹ̀m̀bẹ̀lẹ̀kun ọ̀tẹ̀, ìwọ jù mí, èmi ò jù ọ́, ilẹ̀ ń bá ká. Tẹ́ ẹ bá lólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàṣe ó kù díẹ̀ káàtó, ibi tẹ́ ẹ wá ló ti kù díẹ̀ káàtó yẹn, ẹ̀yin ò ṣe gbé e láti bẹ̀. Kẹ́ ẹ wá jọ fọwọ́ wẹwọ́ léyìí tá a fi wá máa ṣe kíni, tá a fi wá máa sọ̀rọ̀ kò bá kùn gbé síra wa. Ààrẹ, mo sọ lánàá àbí mo sọ láàárọ̀ yìí wípé ọwọ́ yín náà làtúnṣe wà, ẹ̀yin lẹ́sàtúnṣe, ẹnìkankan ò lè bá yín ṣe. Ẹ sọ nínú release tó jáde wípé definitely pé olóyè Sunday Ìgbòho ṣàfààyè gba àlàáfíà èyí tí Ọ̀nìrìṣà àrólé Oòduà tí wọ́n pè náà rẹ̀ ni. Kò rí bẹ́ẹ̀. Kò sẹ́ni wọ́n parọ́ olè mọ́ tí ò ní jà fitafita láti wẹra rẹ̀ mọ́. Kò sẹ́ni wọ́n fẹ̀sùn ìbanilórúkọ ìpànìyàn. Ẹ mọ̀ pé sọ́nù àwọn first note pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wípé wọ́n ní criminal record, pé wọ́n ní murder case ní àwọn àgọ́ ọlọ́pàá káàkiri, pé political affiliation tó lóyè Sunday Ìgbòho Òòṣà nígbà yẹn pé náà fi ń tẹ̀ mọ́lẹ̀, léyìí tá a rí ọlọ́pàá kankan kan bọ́ ta tì náà pé olóyè Sunday Ìgbòho Òòṣà ní criminal record. A lè pe gbogbo eléyìí ní false allegation, and this is character assassination on the person of olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Kò sí ní tó wá kù ju pé àbúrò mi má bínú lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò, a gbà fún yín gẹ́gẹ́ bí ààrẹ. Báwa ọmọ yín náà ṣe wá ń pọ́n yín létà ń kó bẹ̀rẹ̀ fún yín, ẹ̀yin náà ẹ má kó yàn wá kéré. Ọbọ̀mọdé lọ́nà ọ̀fọ̀rọ̀ lọ, bí ọba gbọ́n léwe wàláì kò lè gbọ́n lágbà. Tẹ́ ẹ̀ bá máa perú wa yìí, tẹ́ ẹ̀ wò ó pa lọ́pọlọ, àtàwọn tó jù mí lọ àtàwọn tí wọ́n tó mi náà tán ní nǹkan tán lè contribute. Tẹ́ ẹ̀ bá máa pè wá pé à ẹ̀yin ọmọ yìí bá a ṣe ń ṣeré o, ẹ jọ̀ọ́ bó lẹ ṣe fẹ́ kẹ́yìn yìí ó rí, ṣé ń tẹ́ ẹ fẹ́ ká máa jogún lára yín náà ní ọ̀tẹ̀ pẹ̀lú tẹ̀m̀bẹ̀lẹ̀kun. Gẹ́gẹ́ bí Awólọ́wọ̀ àtAkíntọ́lá ṣe ṣe, ṣé ń tẹ́ ń fi lélẹ̀ fún wa náà nù. Ẹ dáhùn. Ọ̀pọ̀ àwọn èèyàn tí ẹ̀ sì ń bú mi, ẹ̀yin omíyalé kinní kan, ẹ̀yin wojú re ni, ń wà nǹkan kan ni nò ó. Ọlọ́run lọ́mọ oníkálukú, èmi a sì máa sọ láìmọye ìgbà pé kọ́lọ́n ó fi ìwà mi lórí ọ̀rọ̀ rẹ Yorùbá kó fi dá mi lẹ́jọ́. Ìgbésẹ̀ mi lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà láti ìgbà tọ́lọ́run ti kádàrá kémi àti bàbá yìí ó wà, kọ́lọ́run ó fi dá mi lẹ́jọ́.
Kí ló dé? Ẹ̀yin bàbá yìí, ẹ la ọ̀nà rélẹ̀ fún wa ká tọ̀ lẹ́yìn yín. Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó bá ṣípá nìyá rẹ̀ gbé. Olóyè Sunday Igboho sá ti ṣípá, ẹ̀yin abiyamọ, ẹ̀yin náà gbé. Gbogbo ìyà tó lóyè Sunday Igboho ń jẹ, ẹ̀yin tó di pé ó sá kúrò ńlùú kíní kan má wọ̀lú ọ̀wọ̀lú ẹjọ́ nítorí ọlọ, ṣé yà àdájẹ ní, ṣé yà àti ẹnìkan ni? Ṣèbí yà gbogbo ọmọ Yorùbá ni? Ṣèbí lórí wípé Fúlàní ẹ má doko wa, ẹ má jẹ wá lóko, ẹ má pààràn mi, ẹ má ṣe gbá, ẹ má ṣàwo, ṣèbí náà ni. Kí ló wá dé? Ààrẹ, ẹ ṣàtúnṣe o, ẹ má wá àwáwí kankan. Kò wú èmi kí case ó délé ẹjọ́ káwá lọ́mọ Yorùbá ló gbọ́mọ Yorùbá lélé ẹjọ́, kò wù mí. Ilé mi ṣe ń ké tantan pé ààrẹ, ẹ dákun, ẹ ṣàtúnṣe. Nǹkan ń béèrè lọ́wọ́ yín ọ̀pọ̀, just retraction, pé ń sọ bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Ẹ wá ń sọ pé dídákẹ́ tẹ́ ẹ dákẹ́ láti jọ́ yìí pé kì í ṣe tójó. Ẹ fẹ́ fọgbà yẹn gà, ẹ fẹ́ bà nǹkan jẹ́ nù, ẹ fẹ́ bà nǹkan jẹ́ ni. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní pẹ̀lẹ́ là á fi pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ má bà nǹkan jẹ́, àtúnṣe ni ẹ wá. Ẹ láwíjàre o. I'm saying this based on the voice note ìta gbọ́. I don't want to play it again. Ẹ láwíjàre, ẹ ní àwíjàre. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn kẹ́ ẹ bẹ̀ bàbá wa Táyọ̀ Àyìndé, kẹ́ ẹ dẹ̀ bẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ mọ iye lọ́ọ̀yà tó ti pè yín lẹ́jọ́. Ẹ kò sì sí nǹkan náà, ẹ̀rí máa jẹ́ mi nìṣó gbọ́dọ̀ wà fún gbogbo allegations téèyàn bá fi kàn yàn. Téèyàn bá fa allegation kankan yàn, ọ gbọ́dọ̀ mú ẹ̀rí wá. Ibi tá a bá lé ayé dé ní ìsìn nìyẹn. Cyberbullying, defamation of character, wà á mẹ́rìí wà náà. Tó o bá ti lẹ́rìí, case yẹn gan lè di tìjọba, ó lè di tìjọba, because ẹni tẹ́ ẹ parọ́ mọ́, nǹkan méjì ló lè ṣe. Ó lè la hypertension kó gbabẹ̀ kú, ó dẹ̀ lè lead sí stroke tí ọmọ nurse, torí pé ọmọ òkè òun náà wá parú rọ́bà yìí mọ́. Ẹ bá lólóyè Sunday Igboho ṣàgbégbèsè, ó tọ́ kó gbégbèsè. Action speak louder than voice. Kékeré parọ́ ọmọ kọ́ dákẹ́ ni. Ọ̀rọ̀ ìpànìyàn là ń sọ yìí, ẹ wá ní rumour àbí nǹkan kan ni. Mo sọ yìí, mo dákẹ́ o, torí àsọjù ọ̀rọ̀ ní díjà alẹ̀ àti ìsọ̀rọ̀ jù gan. Àwọn kan ń dún màhúrú màhúrú, àwọn èèyàn ní kí n dárúkọ wọn. I don't need it. Bẹ́ẹ̀ ni, mi ń fẹ́ ni ìfẹ́ kọ́rọ̀ yẹn ó tó máa lọ́ọ̀yìn, torí pé olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, wọ́n ní make peace, lépa àlàáfíà, pé kí n gbàgbé ẹ̀. Bàbá mi náà, Abdulwasiu Ajani Tọ́mì, wọn náà dẹ̀ bá mi sọ̀rọ̀ pé gbàgbé ẹ̀. A dẹ̀ ti dúpẹ́, àyè ọpẹ́ ti yọ. Iná làwa náà ṣe wá ń pàrọwà pé a fẹ́ ká ẹ̀rín ẹ̀yin bàbá wa ogún la ṣe ní wípé ẹ ṣe ń tó tọ́ lásìkò tó tọ́. Kó má bàa wá padà di ń tààrò ńlá ṣe ń bẹ̀ yín. Kò sí nǹkan kan mí ń bẹ́ẹ̀. A fẹ́ kí history ó repeat ara ẹ̀ ní. Ẹ̀yin ìran Yorùbá, wọ́n máa ń fi bí sólóore ni. It must stop. Generation tiwa yìí gbọ́dọ̀ fòpin sí i.
Kẹ́nu má kò, generation wa yìí ọgọ́dọ̀ ṣe kíni, ọgbọ́dọ̀ fòpin sí i. Kò sí ní jẹ́ pé kẹ́nu má kò mọ́, ẹnu ti kò, àwa ni ká ṣera wa lọ́kan. Ká ṣera wa ní òṣùṣù ọwọ̀, ká ṣera wa lọ́kan ṣoṣo. So bó ṣe rí nìyẹn o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ olóore àdáàdá tán. Mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ yín. Gbogbo ọmọ Yorùbá, ẹ ṣé, ẹ kú àdúrótì. Lágbára lọ́wọ́ Ọlọ́run, àní péjú sunkún ẹnìkọ̀ọ̀kan nù wa. Ẹ̀yin Mùsùlùmí, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, àsìkò péréte tó kù, ìrànlọ́wọ́ ni ẹ máa ṣe fáwọn èèyàn. Ẹ gbàgbé pé ìran èèyàn ní hajj. Ẹ fún wọn lóúnjẹ tí wọ́n jẹ, ẹ fún wọn ní tí wọ́n èsìnú, ẹ fún wọn ní tí wọ́n fi gbàwẹ̀. Àwẹ̀ di 17 lónìí. Olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ, gbogbo tó tara rẹ̀ jáde pátápátá léṣo, ó jèrè wọn. Àlùbáríkà àwọn tọ́lọ́ ń kólé ayé lé lọ́wọ́. Ilẹ̀ ìlérí yẹn á débẹ̀, ẹ kó wa débẹ̀. Yes, ẹ kó wa délẹ̀ lérí yẹn. Ìgbà tí ìran Yorùbá bá bọ́ lóko ẹrú finally lọ́wọ́ àwọn ajínigbé, àwọn afipábánilò, àní wá olóyè Sunday Adisa ọmọ Adéyẹmọ tì. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà ní diaspora, tẹ́ ń ṣàtìlẹ́yìn, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní wá yín tì. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé o. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún, àsọ̀ròmọ́rò ní sáwọ́ àsọ̀ròmọ́rò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin náà ní sì mọ̀ bá, lágbára lọ́wọ́ Ọlọ́run. Èmi lọ́mọ Ìbàdàn lé Olúyọ̀lé, ìlú Ògúnmọ́lá olódògbò kẹrin lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà, àgbàlá Ìbíkúnlé joko bàbá ẹlòmíín lọ. Ìlú Ọpẹ́ Àgbé, ìlú Ààrẹ Látòòsà. Àwa ló máa gbọ́ kẹ́kẹ́ ogun mọ́sàá, ọmọ agbọ́yàyà mọ́yà. Kọ̀ wá sílùú tí wà tí èé lárùn la o. Ìjà gbòòrò báyìí lárùn Ìbàdàn. Ìbàdàn èsì bá ní sọ̀rẹ́ àìmọ́ lè sinmi lọ sójú ogun. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, wọn ní rùkú yín wá sílé lágbára lọ́wọ́ Ọlọ́run. Thank you. God bless you.